Gbogbo ẹ̀yin olólùfẹ́, padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ button kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Ṣé ẹ mọ̀ pé kò sọgbọ́n kó má sí màgòmágó nínú ọ̀rọ̀ ìbò? Bẹ́ẹ̀ bọ́n ṣe rò pé ó le tó, kò le tó. Gbogbo tó dẹ̀ sọ pé ó máa ṣẹlẹ̀, kò lè ṣẹlẹ̀. Wọ́n máa ṣe swearing fún Tinubu, ó dẹ̀ máa go, ó máa di president. But nítorí Ọlọ́run fi sọ fẹ́mi ni pé Ọlọ́run sọ pé òun fún láyè láti fi tún ìlú ṣe. Tí ò bá tún ìlú ṣe, wọ́n máa fi di mi ò fẹ́ sọ, wọ́n máa yẹ kí n sọ.
Ẹ sọ sá, ó lè jẹ́ tí ó ṣàǹfààní fún un tí ó fi.
Ọlọ́run sọ ni pé tí ò bá ṣe ohun tí òun fẹ́, wọ́n á fàtú.
N ó gbà Tinubu yọ kúrò lórí oyè ipò ààrẹ. Ok.
Ṣùgbọ́n pé bóyá nǹkan kan máa ṣẹlẹ̀, wọ́n kàn ò lè ṣẹlẹ̀, kò sí ọ̀kan tó máa ṣẹlẹ̀. Ẹ bi mí léèrè ńgbà yẹn, nígbà ọ̀rọ̀ ìbò, mo náà máa dìbò. Ṣé wọn pé mo sọ pé máa mo níbẹ̀ tí ó kàn lè dàbí ẹni wípé láti gbéjọba lẹ̀, but the clear aspect of it is that wọ́n máa ṣe sùúrù kankan ò lè ṣẹlẹ̀. Kí bàbá yẹn kàn ṣọ́ra so that kí àwọn tí wọ́n ń gbàdúrà òdì kó má ṣe mọ́ wọn lórí. The way God talks, èmi tí mo ní mo rí Olúwa fi hàn mí, mo di bàbá yẹn nínú àlá ni o. Mo á sọ yìí pé Olúwa fẹ́ rán yín iṣẹ́ sí Nàìjíríà, kẹ́ lọ tún Nàìjíríà ṣe ni, ṣùgbọ́n tẹ́ ẹ bá kùnà, tẹ́ ẹ bá ṣe, Olúwa sọ pé ó máa fà yín jù. Aṣọ tó wọ̀ ní ọjọ́ tó lọ fi dìbò yẹn ni mo rí lọ́rùn ẹ̀. Ẹ bèèrè lọ́wọ́ àwọn èèyàn wa tí mo sọ fún, mo ní this is the aṣọ tí mo rí lọ́rùn bàbá. Mi ò yẹ ṣẹ́ mọ́ ọ̀rọ̀ ìbò, èmi ò like ká máa sọ story nípa ta ló fẹ́ wọlé, ta ni ò wọlé, but bóyá ọ̀rọ̀ ṣe ń lọ, ìtẹ̀yàn náà ò bá sọ̀rọ̀, wọ́n nǹkan á bàjẹ́, because I don't know why you should be saying. Mo gbọ́ bàbá yẹn náà tó tún ṣe ń sọ pé ṣé bó náà ní dìbò rárá ni. Nǹkan tí bàbá yẹn sọ nìyẹn, ó ní wọn ò ní dìbò. Wọ́n dẹ̀ tó wá dìbò tó ní wọ́n ṣe ń dúró de June. Kí ló fẹ́ kó ṣẹlẹ̀ ní June? Ṣó fẹ́ kí wàhálà ṣẹlẹ̀ ní June? Nǹkan kan dẹ̀ lè ṣẹlẹ̀, ẹ lọ kọ́lẹ̀.
Wọ́n ní pé bíi ti ayé Abíọ́lá àgbà yẹn.
Nígbà tá ayé Abíọ́lá àgbà yẹn, àwọn military ló ń rule o, and they rule by decree, by force. This is the civilian constitution la máa lò. So we will gather them to go say, okay, ẹ má ṣe swearing ẹ. No, even by imagination, ta ló fẹ́ tó bẹ̀ tó máa ní kí wọ́n má ṣe? No, ẹ wẹ, ẹ sọ fún mi, they are the one tí steering of the country wà lọ́wọ́ ẹ̀. Bàbá yìí ti wà níbi tí wọ́n ní yẹ kó wà nísìnyí, àwọn èèyàn welcome ẹ, everybody wọ́n congratulate ẹ, ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa wá jà. So gbogbo ọ̀rọ̀ ìbò tí wọ́n ní wọ́n yí, wọ́n ṣe gbá wọn, mi ò sọ pé yóò lè yíyí ìbò lè wọlé máa wà bẹ́ẹ̀, kò lè tó bí wọ́n ṣe ń sọ yẹn. Ṣẹ́gbọ́n wọn tí mò ń sọ ẹ̀sọ́, Ọlọ́run fẹ́ bàbá yẹn bẹ̀.
Ó fẹ́ kó di president Nàìjíríà.
Wọ́n fẹ́ gbàgbà inú nǹkan tẹ̀mí rí, mo dẹ̀ dúró lórí Kristu àpáta pé mo rí. I have to speak. In fact, he asked me to speak. That is why I am speaking. I have been expecting you since 3 days not to dìbò tán pé kí n sọ, torí inú mi ń bàjẹ́ bí gbogbo wa ṣe ń ṣe. Àwa tá a pera wa ní èèyàn Ọlọ́run, a ní láti wà very careful kó má jẹ́ àlàfẹ́ sọná sí Nàìjíríà. Wàhálà ti pọ̀ jù lórí mo rí mi ò rí. Ṣọlọ́run kan ṣo náà kan ni, ẹnìkan lóbi, ẹnìkan nígbà, ẹnìkan lágbọ̀n. Ṣé àwọn ẹ̀pẹ́ ẹnìkan ló máa correct?
Àwọn ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ oríṣiríṣi táwọn wòlíì sì ń sọ lọ́tún lọ́sì, gbogbo rẹ̀ ò bára wọn mu, ó ń takora wọn.
Takora. Ọlọ́run wá dúdúdú ní, Ọlọ́run sì ń bí dúdúdú bẹ́ẹ̀ tẹ́tẹ́ the clear message now. Somebody had been put in, okay. Ẹ̀yà wa tún sọ pé ẹ kọ́kọ́ ní kò ní wọn ní dìbò ní wọ́n ti dìbò tán báyìí, ẹni sọ́jà máa wá gbé wọn. Kí ló fẹ́ gbé wọn fún? Ṣó pààyàn lọ́mọ ni? Ṣé kò campaign? The man taught 36 states, àbí? Even gan lẹ́kọ̀ọ́ tí ó jẹ́ pé ibẹ̀ gangan ni wọ́n tún gbà wọ́n mọ́ wọn lọ́wọ́. A ní nǹkan tó yẹ ká wọn kí ìránṣẹ́ Ọlọ́run ṣe, ká máa gbàdúrà kí àlàáfíà wà, kì í ṣe ká máa sọ pé Ọlọ́run pè ẹ́, Ọlọ́run pè mí, ó sọ fún mi pé ìlú máa dàrú. Ṣé Ọlọ́run sọ yẹn ni? Òkè tí wọ́n bá ní kí wọ́n má ṣe swearing fún, ta ló bọ́ síbẹ̀? Wọ́n á ní sóbì ni àbí Àtìkù? Pẹpẹtẹ náà wọ́n wá bá máa sọ pé kí ni wọ́n sọ pé ọ̀kan ló wọlé, àwọn INEC ti declare àjẹ́. Ká máa gbàdúrà, tọ́lọ́run bá dẹ̀ máa ṣe, ó máa ṣe. Yín kọ́lẹ̀ wọn máa sọ pé Ọlọ́run sọ fún yín. God cannot tell you that, okay, wọ́n máa move ẹnìkan, máa fẹ́ ẹnìkan. Tọ́lọ́run bá máa ṣiṣẹ́ tó wáyé pò tọ́ ni wọ́n tó ń sọ, ìbò yẹn ò ní wáyé.
Ó dáa. Ẹ̀ bó tiẹ̀ jẹ́ pé tó ìdìbò tó wáyé òun, Ó ní ọ̀rọ̀ lórí rẹpẹtẹ.
Lọ́rọ̀ rẹpẹtẹ lórí.
Kò sì fi gbogbo ara tẹ́ àwọn ìhà kan lọ́rùn.
Àwọn ọ̀yà yẹn ni ò tẹ́ lọ́rùn.
Ó tẹ́ àwọn ìhà kan lọ́rùn, kò tẹ́ àwọn ìhà kan lọ́rùn.
Ẹ mo tí ò fi tẹ́ wọn lọ́rùn náà ní wípé wọ́n ti focus lórí pé Ọlọ́run sọ pé Òbí ni. There are men of God that are saying Obi, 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 Obi. Even people of God gone pray, pray, pray. A man of God called me and said that kata ní ẹ̀yin tí ẹ̀ dúró lé lórí. Mo ní tí n bá sọ fún yín gbà yẹn, ẹ̀ ní gbọ́. Mo ní tí n bá sọ, mo ṣe àwọn pé mi ò bá yín wá síbi ìpàdé àdúrà kankan. Mo ní Òbí ní ẹ sọ pé Christian nìkan dìbò fún. Mo ní Tinubu lè mi rí o. Wọ́n ní Òbí wa ń kọ́. Mo ní àkókò ẹ̀ ò tí ì tó, ó sì máa di president tó bá ní sùúrù. Àkókò ẹ̀ ò tí ì tó. Ẹ gbogbo ohun tí mò ń sọ yẹn kọ́lẹ̀. Mi ò sọ pé.
Pé Òbí sì ń padà bọ̀ wá di president.
Tó bá farabalẹ̀ ni o, tó bá farabalẹ̀, tí wọ́n bá tì í kó lọ ṣe gbogbo ohun tó yẹ pé kó lọ kóòtù ṣe, kó bá ra farabalẹ̀, wọ́n sì máa dì. Ṣùgbọ́n kì í ṣe nísìn. Tó bá di gan, kánípò bí ló wọlé, ìgbà yẹn lógún máa ṣẹlẹ̀. Ẹ rò pé Tinubu á gbà fún ẹ tí tó wà ń bẹ̀, tó wà ń bẹ̀, ẹ lọ gbàgbé ẹ. Sójú wa ló máa ṣe náà, à ní kú. Bọ́sà ti rí bẹ́ẹ̀, kẹ́ wá bá mi kẹ́ ni mo sọ bẹ́ẹ̀.
Ó dà, èyí tó dáa lElédùmarè ó ṣe, èyí tó dáa lọ́lọ́run ó ṣe.
Nígbà yẹn pé kó má sí wàhálà, kó má sí ẹni tó Ọlọ́run dẹ̀, ẹni tí wọ́n fi síbẹ̀, torí bàbá dán Ọlọ́run ni wọ́n ní rọ́là ń pa. Èmi ò dẹ̀ fẹ́ sọ bẹ́ẹ̀ torí olójú nǹkan tí mo tẹ̀lé pa Ọlọ́run sí Nàìjíríà, ṣùgbọ́n èyí tí mo ń sọ ìtòrò ní kí n sọ síta ni. Now, àdúrà tèmi ń gbà ní pé tó bá Tinubu tí wọ́n ti yàn, tí wọ́n ti fún ní certificate, kọ́lọ́run kó sí láti tún ìlú ṣe. Àdúrà tèmi ń gbà nìyẹn. Àdúrà yẹn mo dey expect everybody máa gbà. Gbogbo àwa tá à ń pariwo ìlú máa túká, ìlú máa túká, we are not called for that o. We are not called for kí ìlú túká o. Tí ìlú bá túká, níbo la fẹ́ gbà? Òkè tọ́lọ́run bá yín sọ̀rọ̀ yẹn, kí ni Ọlọ́run sọ lórí ọ̀rọ̀ yẹn? Ṣó ní pé kó wá sí ìmúṣẹ bẹ́ẹ̀ dàbí pé ó fi wọ̀nyí pé láti lọ gbàdúrà? Àṣìṣe irọ́ náà ń pa, irọ́ náà ń pa.
Ó dáa lọ́wọ́.
Ẹgbẹ́ àwọn bàbá àgbà tó kù kan sọ̀rọ̀, mi fẹ́ mention wọn, àwọn tó jókòó sí abúlé kan tó máa tó ń wá popularity. Ọlọ́run sọ fún ẹ, Ọlọ́run sọ fún ẹ, Ọlọ́run sọ fún ẹ lórí ọ̀rọ̀ ọ̀bùn. You follow the trends of things. Èmi rí bàbá yẹn, mo lálàá ni, mo lálàá inú ìran lolúwa sọ. Mo dẹ̀ máa ń àlá mi máa ń ṣe kínní gan. Mo dẹ̀ dì í mú. Bẹ́ẹ̀ náà ni Dàpọ̀ Abíọ́dún yìí gbà tó fẹ́ wọlé, bí Olúwa ṣe fi hàn mí náà nìyẹn pé mo dì í mú pé òun ló máa wọlé. Ẹ wo sí yẹn tí tó ń bá kiri yẹn náà, òun náà ló máa wọlé ẹlẹ́ẹ̀kejì ní Ògùn State wa.
Abíọ́dún, Governor Abíọ́dún ni ó tún wọlé nínú ìdìbò tán máa dì ní ìpínlẹ̀ Ògùn báyìí.
Ọlọ́run máa di báyìí gan, májì yẹn máa pọ̀ tó máa fi là wọ́n.
Májì yẹn tún máa pọ̀.
Ẹ lọ kọ́lẹ̀. Èmi ò ṣe politician o. Bẹ́ẹ̀ kí kó lọ fọkàn balẹ̀, ṣiṣẹ́ máa gbé síta.
Ó tiẹ̀ ti jáde, wọ́n ń wò lọ́wọ́ báyìí.
Are you sure? Ẹ̀rọ. Ti fi sọ̀rọ̀ politics.
Bí bẹ́ẹ̀ kọ́.
And the fact you have to say it, a lot of people are deceiving people. Ah, ṣé wọn pé Tinubu tá à ń sọ̀rọ̀ ẹ̀ táwọn èèyàn hate báyìí? Ṣé wọn pé Ọlọ́run ṣì máa lò láti fi fight Yorùbá nation tó bá yá?
Tinubu ó jà fún Yorùbá nation.
Mo receive ẹ̀.
Yóò jà fún, kò sì ní bẹ̀rù pé.
Tó bá jẹ́ òun ni tí wọ́n fi, because anything God says, èèyàn náà lè bàjẹ́. Bẹ́ẹ̀ tá a bá gbà fọlọ́run tó jẹ́ pé òun náà ló wà ńbẹ̀, kó tó lọ ọdún 4 yẹn, tó bá ṣe dáadáa, tí Ọlọ́run ò bá sọ ohun tó náà fẹ́ ṣe, tó bá ṣe dáadáa, that man can still front Yorùbá nation, tó dẹ̀ máa jẹ́ pé òun ló máa organize àwọn tó máa jẹ́ pé they will front it. Bí mo ṣe rí ẹ hàn pé prophecies ti pọ̀ jù, tó yẹ pé tí wọ́n bá ní òun rí nǹkan pàápàá, ojú á tìyàn láti sọ. N tó ń ṣe mí nìyẹn. Prophecies ti pọ̀ jù to the extent that ojú á máa tìyàn láti rò pé òun náà àánú náà tún ti rí tiẹ̀.
So níbi tọ́rọ̀ tó dé dúró pé Yorùbá nation, tọ́pọ̀lọpọ̀ tí ń wò pé ṣé Yorùbá nation máa wáyé báyìí, pé Yorùbá nation sì máa dúró lẹ́ ń sọ yìí.
Ó sì máa dúró, bẹ́ẹ̀ tó máa take time o. Time yẹn náà is within the range of 4-5 years tí wọ́n ti máa prepare ìlàbẹ̀rẹ̀, and God want to use that man Tinubu.
Pé kí àwọn ọmọ Yorùbá tí wọ́n ń bẹ̀rù, wọ́n ń pè kankan ní anxiety.
Ní láti bẹ̀rù ọ ní láti máa fòyà. Téèyàn bá ń fòyà, téèyàn ń fòyà fún ni pé o fẹ́ kí nǹkan tí o fẹ́ gbà yẹn kó wá sí ìmúṣẹ ní dandan, ìfòyà nìyẹn. Téèyàn bá gbẹ́kẹ̀lé Ọlọ́run, you have at peace pé Olúwa sọ pé báyìí ni. Mo sọ fún gbogbo àwọn èèyàn tó ní ẹ àyíbó igbá kan, mo ní ẹ lọ fọkàn balẹ̀, kò lè sọ. Even month táwa lò tán yìí, month February, month of peace ní ṣọ́ọ̀ṣì wa náà. Ẹ wo bí gbogbo wọn ṣe le tó tí mo dẹ̀ tí wọ́n announce pé God said this is a month of peace. Gbogbo program tá a máa ṣe, kò sí ìtawà council tó àmọ́ pé kò lè sí problem kankan. Ìbò kọ̀la, mo ṣe lọ ṣe revival níbì kan tí mo kú ń bẹ̀ láago 10 alẹ́. Ṣé mo bẹ̀rù pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ nìyẹn? Mo ní ìwọ̀n kan òṣèlú, a máa dìbò tán. Wọ́n dẹ̀ dìbò tán, ìgbà dìbò tán náà ní wọ́n náà ti jíbò gbé tán.
Ọ̀rọ̀ ìfinilọ́kànbalẹ̀ kan tẹ́ ẹ tiẹ̀ sọ yẹn, ó tún mú kọ́kàn tèmi náà ó tún balẹ̀ sí i. Ojoojúmọ́ làwọn èèyàn ń pè mí.
Ọjọ́ tí Ọlọ́run fi hàn mí kò tí ì jẹ́ tàbí ìjẹrin lọ ìpẹ́ Ọlọ́run ṣe máa lọ mọ́ ẹ̀rú bà mí. Mo dúró lórí Kristi.
Wípé kò kì í ṣe pé àwọn ọ̀pọ̀lọpọ̀ ń wò pé nígbà tí dìbò Yorùbá Nation ó ti lulẹ̀, ntọ́pọ̀lọpọ̀ ń sọ nìyẹn.
Be surprised that God will use the man.
Ọ̀pọ̀lọpọ̀ ò gbàgbọ́ o. Èmi gan náà mi ò kí n má sọ pé mi ò gbàgbọ́ tán, torí ìrírí tí ọ̀pọ̀ ọmọ Yorùbá ń rí Tinubu ni pé ṣé yìí nífẹ̀ẹ́ Yorùbá ṣá, nítorí pé láwọn àsìkò tó yẹ kó dìde ìrànlọ́wọ́ sí Yorùbá, ilẹ̀ Haúsá ní ń sá lọ ṣáájú kíbò yìí tó wáyé, ṣáájú kíbò yìí tó wáyé.
Ẹ mọ̀ pé ẹni tó ń plan láti di ààrẹ, ṣé Yorùbá ló máa dìbò nìkan ló máa dìbò fún tó máa fi wọlé ààrẹ? Bí Òbí ṣe ṣe tó ń fọ́ọ̀sì àwọn kiri kẹ̀kẹ́ mi fẹ́ sọ.
Ìbá wá sí ìbá wá kúkú ìbá ó yẹ kó nawọ́ ìfẹ́ sáwọn èèyàn ẹ̀ náà.
Báwo ló ṣe náwó ìfẹ́? Àwọn èèyàn ní ò náwó ọ̀fẹ́ sí náà.
Nǹkan bàjẹ́, ọjà jóná láwọn àsìkò kan, kò wó bẹ̀, oríṣiríṣi nǹkan ń ṣẹlẹ̀, kò sọ̀rọ̀, kò sì náwó ìrànwọ́ sí wọn, ṣùgbọ́n nílẹ̀ Haúsá ó lọ bẹ̀, ó sì fún wọn lówó.
Ṣé mọ̀ pé tí wọ́n bá ṣé mọ̀ pé bàbá yìí ṣé mọ̀ pé bàbá yìí ṣé mọ̀ pé kò sí ní ìjọba kankan according to him pé òun ò ṣe wọn.
Ẹ bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n láìsí ìjọba, ó nawọ́ ìrànwọ́ sí wọn nílẹ̀ Haúsá.
Àwọn Haúsá yẹn, báwo làwọn ṣe, báwo náà ṣe mú un lọ́hùn? Ṣọ́ respect ẹ̀ lọ́hùn ni? Ṣá ẹni táwọn ń bú ń bí bó fẹ́ fún wọn lówó náà wọ́n á ní ee tó ṣe gbá. With the way we are trying to handle issues, ẹ mọ̀ wọ́n dáadáa because Yorùbá gidi nìyẹn. You mo mọ̀ nǹkan tí mo sọ. Ṣé mo máa ń ah, most of them call me not through my interview tá a jọ ṣe. Woman kan sọ fún mi pé ẹ jẹ́ gbàdúrà kékeré ṣe. Mo ní, "Màmá, ẹ sì lọ jókòó." Mo ní kò ì tásìkò. Kéré tó tásìkò, ṣebí wòlíì ní ẹ lè yí gbogbo ẹ̀. Mo ní mi ò lè yí, mi ò ní agbára láti yí. Àwa dúró de kí lọ́lọ́run sọ ni, èèyàn á dẹ̀ fi sùúrù dúró de Olúwa. So ẹ kàn sọ pé kò náwó, kò náwó ni. Ẹ mọ̀ pé inú dídùn ló ń mórí yáṣá. We Yorùbá people need, a nílò láti wà very careful kí ègún ìgbà yẹn kó má máa ṣe. Èmi jókòó, mo rò, mo wò pé Yorùbá mélòó ló sì ṣe president? Ẹnìkan náà mo sì lè rí, bàbá Ọbásanjọ́, àfi tí wọ́n kọ awúrúju tó ń gbé fún ẹ Ṣónẹ́kàn nígbà yẹn. Ẹ jẹ́ wo láti 1960 sọ́nà mi tí wàá débẹ̀ ní ìsà tó fẹ́ tì dànù. Àwọn kí ni a fẹ́ fi sọ yìí pé nítorí pé òkè Òbí sọ pé òun àṣẹ òun ṣẹlẹ̀, ta ló sọ pé Tinubu náà ò lè ṣe kó ṣe jù bẹ́ẹ̀ lọ? Ṣé òun ló wà lórí òye tẹ́lẹ̀ tó bá tẹ bá Buhari ṣe? Ṣé òun ló wà ń bẹ̀ ni? And then tó bá jẹ́ ní pé àwọn náà bà nǹkan jẹ́, ẹ jẹ́ kẹ́ni tó bàjẹ́ wá tún ṣe náà. Tó bá náà mọ ibi tó bàjẹ́ dé, tó bá jẹ́ òun lọ́lọ́run fẹ́ lò nǹkan. And this is an experienced man, ah, tó ti cut across. Èmi ò like báwa Christian ṣe ń ṣe. I'm very very sorry. The way we are misusing our pulpit is bad, instigating people. Kìíní kan kìíní kan, why? Tẹ́ bá ti pray tí àdúrà ò bá gbà, ṣé gbogbo tá à ń gbà ládùúrà ló ń gbà ni? No, ẹ ṣé nǹkan tí mo sọ ṣó ní mí nìṣà? Ṣé gbogbo ohun tá à ń gbà ládùúrà ló ń gbà ni? Tá a bá gbàdúrà tí nǹkan kan ò bá gbà, tó bá dẹ̀ ti sọ pé bọ́ẹ̀, ẹ jẹ́ ká wá tún bẹ̀rẹ̀ àdúrà mi, Olúwa, ẹni tó dẹ̀ ní òun rè o, láti ẹ̀ má gbà pé Ọlọ́run ló wá sọ, ká gbà pé okay, maybe it has been structured that okay, after you, èmi ló kàn after you, tí bí tọ́lọ́ Ọlọ́run fọwọ́ sí ni. Iyì tí wọ́n náà yí náà tó lọ́lọ́run fọwọ́ sí ni. Tọ́lọ́run ò bá fọwọ́ sí, kò lè ṣeé ṣe. Yeah, certificate tó gbà tó Ọlọ́run fọwọ́ sí ni. Ẹni yẹn lè sùn kó má jí mọ̀ náà. Wọ́n ní ṣó tán o, adéogo ojú wọn náà ṣe máa wọ agbádá tó máa lọ gbà.